Kábíyèsí fọ́ba dàgbà má pààrọ̀ oyè, ìdọ̀bálẹ̀ gbalaja fọ́ba tẹ́nìkankan ò lè dààmú. Ọba mi tó fà ìnítàn tó fi pilẹ̀ ìtàn fún gbogbo ẹ̀dá, nínú àìnítàn rẹ̀ yìí kan náà ló fi fún gbogbo wa nítàn tí ò jọra wọn. Dókítà Ọlámídé, Àrẹ̀mọ Jésù hóò, ààrẹ mẹ̀kúnnù mò ń jẹ́. Èmi lọ́mọ àfìtàn fọgbọ́gbàtàn lọ́wọ́ ẹni tó nítàn tí ò lè fìtàn kọ́tàn lòtàn wátàn rítàn sọ̀tàn di ohun tó mọ̀ tán, fi gbogbo ìtàn tó níhùn náà wátàn káàkiri lọ́wọ́ ẹni tó nítàn tó mọ̀ tàn ju ìtàn akọ̀tàn tí ń bẹ nínú ìwé ìtàn akọ̀tàn tó kọ tọwọ́ rẹ̀ lọ. Táwa lẹni tó nítàn ju gbogbo ẹ̀dá lọ tí mò ń sọ yìí? Ọba mi àláwòrán bí atóbọ bí orí àtó fún lóyè tẹ́nìkankan ò lè sọ póyè báyìí ńlá fún àtó bá rìn ẹ má tó bá wí. Ọlọ́run ọba ní jẹ́ bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé Yorùbá ti sọ̀rọ̀ kùn, wọ́n ní àìtó bá ní rìn ká má tó bá rìn sọ̀rọ̀. Ọlọ́run la tó bá rìn má tó bá sọ̀rọ̀. Ọlọ́run la tó gbàmọ̀ràn lọ́wọ́ rẹ̀ má tó fún nímọ̀ràn lẹ́ ò ọba mi àláwòrán bí. Òun kan náà lọ́ba tó jókòó tì tẹ́nìkan ò lè sọ pé ó dìde ń bẹ̀. Òun lọ́ba tó dé tẹ́lòmí ò ní dé lẹ́yìn rẹ̀ mọ́. Òun lọ́ba tí ò tí ì dé tí gbogbo àwọn tó ti dé ó wà useless. Ọlọ́run ọba mi tí ò tí ì wọnú abúlé tẹ́nìkan ò lè sọ pé kẹ́nìkan ó jẹ baálẹ̀. Bí ọba tí ìwọ́nú mọ́ṣáláṣí wà láàyè tàláì súnmọ̀bì láì làṣíláwà, gbogbo àlùkùránì tó ń kéye lè kàlàyé òfo ni. Bọ́lọ́wọ́n ọba mi ọba tí ìwọ́nú ṣọ́ọ̀ṣì kò sẹ́ni mímọ́ ń bẹ̀ nù ní kíni. Ọlọ́wọ́n ọba mi táwọn kan wò sùnsùnsùn tó pè é lólódù ọmọ àrèmọ ní hàn kì í ṣe bẹ́ẹ̀. Ọlọ́run gangan gan lolódù tó dáàrè, torí kò sẹ́ni tó bí Ọlọ́run, bẹ́ẹ̀ sì rèé kò ní bí yàn láéláé. Láti pàṣẹ ẹ̀mí náà ni ó ti máa bí gbogbo wa wà láìta láìsúnmọ́ bèlà ìlà síláwà. Àwọn kan wò ó sùnsùnsùn, wọ́n pe Ọlọ́run ọba ní àwa má rí ìdìmọ́ láwọn tó wà ń jọ́sí gan, wọ́n padà parẹ́ mọ́nú rẹ̀.